Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámùsùn o. Ká má gbàgbé pé àsìkò lajẹ́ láyé o.
Most people know she was very gentle. She doesn't get angry. She was the most hardworking person I know, because even if she's going through the most difficult thing, you won't see her, she won't cry, she won't even show it, you won't see it in her face.
Wípé ìjà kan máa
I just really hope that she's in a much better place and then I just give glory to God because I know she's resting and she's with God, because this world is, I just really thank God that, I just thank God.
ìgbà bá tán ìjà ìtàn, a ó wá padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹni rántí ikú òṣè pé
Thank everybody.
I categorically want to say this because I've always been saying this.
ẹni rántí ikú bá lọ bá ojú ní gbogbo wa.
Let's take care of ourselves, please. Whatever we can do to take care of our health, both spiritually and medically, please, please, I'm begging you, let's do it.
Yóò ẹkú kalẹ̀ o. Ká sábà palẹ̀mọ́.
It is very, very important. Moji has left us, but we are still bright.
Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní lọ.
Let's thank God for our life. I say a very big thank you again.
Gbogbo wa la dá pátá yìí.
God bless you. Bye.
Gbèsè tí gbogbo wa jẹ ni.